Ṣe ìrìn àjò wa, à ń dìde là ń ṣubú.
Why?
Kí ló dé?
Because we have not followed him.
Nítorí pé a ò tí ì mọ tẹ̀lé.
Because we have not subjected ourselves to follow him.
Nítorí pé a ò tí ì fira wa sí ipò tó yẹ ká máa tẹ̀lé.
Let's subject ourselves to him.
Ẹ jẹ́ ká fi ara wa sí ọwọ́ rẹ̀.
You are not the owner of your life.
Àwa kọ́ la ní ayé wa.
There is nothing you can achieve in life unless you release yourself unto him.
Kò sí ohun kan tí a lè ṣe láyé bí kò ṣe pé a jọ̀wọ́ ara wa sí ọwọ́ rẹ̀.
When you release yourself unto him, the owner of your life, you will succeed and you will make it in life.
Nígbà tá a bá wá jọ̀rọ̀ ọ̀rọ̀ wa sílẹ̀, ẹni tó ní ayé wa, ìgbà náà látò wá ṣàṣeyọrí. Ìgbà náà látò wá rí mú láyé.
It will expose you to so many things that he desire you to do in this time.
Yóò ṣí ojú wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan eléyìí tí ó ti pinnu tó fẹ́ ká ṣe nírú àkókò bí eléyìí.
That he desire to do in this perilous time.
Eléyìí tí ó fẹ́ ká ṣe nígbà ìkẹyìn tó léwu yìí.
And that is what God is expected of us.
Eléyìí ni tí ohun tí Ọlọ́run ń retí lọ́wọ́ wa.
Nígbà tí a bá gba Ọlọ́run láàyè ní gbogbo ọ̀nà,
As we allow God in all ways,
ó mọ̀ bí yóò ṣe bá wa ṣẹ́gun
He knows how to conquer for us in all areas.
ní gbogbo ọ̀nà. Àṣeyọrí àti ìlọsíwájú
Our breakthrough and our progress,
yóò lè wá sí ojú ọ̀nà wa.
it can come.
Bàtà bá ń ṣàṣeyọrí yẹn,
And once we are succeeding,
Ọlọ́run ló ní àṣeyọrí.
our God owns this.
Ṣùgbọ́n ta ló ń gba ògo?
But who is the one taking the glory?
In one way or the other, ẹni tí olùṣọ́ àgùntàn gbọ́wọ́ lérí tó gbàdúrà fún,
Lọ́nà kan àbí lọ́nà mìíràn. The person that the man, the church pastor lay his hand on and praying and the sickness departed.
tí àìsàn tó ń ṣe tó dẹ̀ fi sílẹ̀. Ìròyìn tí ẹni máa kọ lọ ni pé
And what the person will keep saying,
olùṣọ́ àgùntàn mi ó ṣe kí ni, ó gbọ́wọ́ lé mi lórí.
that my pastor lay hands on me.
Olùṣọ́ àgùntàn mi ó gbọ́wọ́ lé mi lórí.
My pastor lay hands on me.
Ẹ má jẹ́ ká gbàgbé ọkùnrin ọjọ́ ẹnu ọ̀nà dáradára yẹn.
Don't forget that man at the beautiful gates.
Ọkùnrin yẹn gbà tó fò wọnú ìjọ, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ oríṣiríṣi.
The Bible says as he jumped into the church, people were saying different kind of things.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ oríṣiríṣi.
People were saying different kind of things.
Kí ni ọkùnrin yẹn ń sọ?
And what was the man saying?
Ó ń sọ̀rọ̀ nípa àwọn tó gbàdúrà fún un lẹ́nu ọ̀nà.
He was talking about those people who prayed for him.
Iṣẹ́ ìránṣẹ́ tán ṣe
The ministry they did, that Peter and John did,
tí Jòhánù àti Pétérù ṣe, Jésù ló ṣe.
it was Jesus that did it.
Ṣùgbọ́n àwọn Jòhánù àti Peter
But it was John and Peter
ìní wọ́n ń gba oríyìn rẹ̀.
that took the glory.
Èyí sọ fún wa wípé tá a bá láṣeyọrí, tá a bá ṣẹ́gun, a gbọ́dọ̀ gbà láàyè.
This is telling us that if we will be succeeded, if we will be victorious, we must permit him.
Ẹ jẹ́ ká ka Kọ̀ríńtì kejì
Let's read 2 Corinthians chapter
orí 20, ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 25.
20, verse 20.
Second Corinthians 20, 20, 20 to 25.
Could be 20. Could be 20.
Okay. Second Chronicles, please. Sorry.
Króníkà kejì.
Chronicle kejì orí 20,
Chapter 20.
ẹsẹ̀ 20 sí ẹsẹ̀
Verse 20 to verse 25.
Ẹ ṣe mà. Ẹ ṣe. Yes. Ẹ ṣeun púpọ̀.
Thank you so much.
Ẹ ṣeun púpọ̀.
Now, tá a bá wo bí tá a kà yẹn,
Now, if we check here, we have been read, It is battlefield.
ojú ogun ni wọ́n ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run bá ìránṣẹ́ rẹ̀ sọ̀rọ̀.
But God spoke to his servants that they should select singers.
Ó ní kí wọ́n yan àwọn akọrin. Àwa náà lè bára wa nírú ẹ̀gẹ́.
Our challenges may be so difficult.
Ká jẹ́ wọ pé mo ti gbàdúrà,
I'm tired.
mo ti gbàwẹ̀, ó ti sú mi.
I have prayed, I'm tired.
Ọlọ́run lè sọ wípé kọrin sí mi, máa yìn mí.
And God said, "Sing to me, be praising me."
Kí ni ó commensurate
Àwọn kí ni tó ní ṣe pọ̀
pẹ̀lú ká wá gbé ìlù,
And we carry drums and we are singing at the war front.
ká máa kọrin lójú ìjà? Ṣùgbọ́n ntọ́lọ́run gbà láàyè lákòókò yẹn
But what God permitted that time, it is to as a victory.
láti fi ṣẹ́gun nìyẹn. Ntọ́lọ́run dẹ̀ ń sọ fún àwa ìran tá a wà ní pé ìjà náà kì í ṣe agbára wa.
And what God is telling us as a generation, that this battle is not by our strength.
Ìjà náà kì í ṣe bí a ṣe tóbi tó.
This fight is not about how huge we are.
Ìjà náà kì í ṣe bí a ṣe gbọ́n tó.
It's not about how wise we are.
Kì í ṣe bí a ṣe lóye tó.
It's not about how good, how intelligent we are.
Ṣùgbọ́n bí a ṣe wà pẹ̀lú ẹni tó jẹ́ balógun.
But it is how close we are with the host.
Bí a ṣe mọ ọkàn ẹni tó jẹ́ balógun wa.
The more we know the mind of the host, and that is what will help us.
Èyí ni ó ràn wá lọ́wọ́ láti ja àjàṣẹ́gun. Nígbà tí mò ń parí, mímú ìjọba náà gbòòrò pẹ̀lú àwẹ̀ àti àdúrà jẹ́ ọ̀ranyàn tàbí dandan
As I'm rounding off, to expand the kingdom through prayer and fasting, it is a must or compulsory for all the followers of Christ.
fún gbogbo ọmọlẹ́yìn Kristi. A gbọ́dọ̀ gba àwẹ̀ àti àdúrà fún ìkúnni látòkè wá
We must pray and fast for the infilling from above for this battle.
fún ogun náà, kí a sì gba Ọlọ́run láàyè láti síwájú ogun náà.
And we should permit God to lead the battle.
Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi,
As followers of Christ,
ní tí Ọlọ́run pè wá níjà láwùrọ̀ yìí
what God is challenging us for is that
ni wípé bá a ṣe ń gbààwẹ̀ àti àdúrà,
as we are praying and fasting, He's expecting us to put him in his place.
ó ń retí lọ́wọ́ wa láti fi òun sí ààyè rẹ̀. Ààyè wo ni Ọlọ́run yẹn wà?
Where is the place of God?
Ààyè tí Ọlọ́run wà ní pé kó dúró níwájú,
His position is to stand at the front and we follow.
káwa máa tẹ̀lé. Kì í ṣe pé kọ́ Ọlọ́run dúró láàrin, kémi wá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kémi ó fà Ọlọ́run lọ́wọ́.
It is not that God should stand at the center. I will now stand beside him. I will now hold God.
No, that's what God is saying.
Kò ń ṣe tí Ọlọ́run sọ nìyẹn.
Ntọ́lọ́run sọ fún wa ni pé máa wò mí níwájú, máa tẹ̀lé mi, màá máa fi ojú ọ̀nà hàn ẹ́ nínú igbó, nínú omi, nínú iná.
What God is saying here is, be looking at me at the front, keep following me. I'll be showing you the paths in the bush, in the water, in the fire.
Oore ọ̀fẹ́ láti rin ìrìn àjò náà ó ti wà lọ́wọ́ Ọlọ́run.
The grace for the journey is with God.
Oore ọ̀fẹ́ láti ṣe èyí fún iṣẹ́ ìránṣẹ́ ìgbà ìkẹyìn yìí.
And the grace to do this for the ministry of this end time.
Because Bíbélì sọ fún wa wípé
Because the Bible says,
tí gbogbo àwọn èèyàn ò bá tí ì gbọ́ iṣẹ́ ìránṣẹ́ ìhìnrere tí Jésù,
except the heard about the gospel of Jesus, and the earth will not come to an end.
a ò ní ká ayé yìí ńlẹ̀. Tí Bòròró ò bá tí ì gbọ́, tí Fúlàní ò bá tí ì gbọ́,
Except the Bororos hear this. Except the Fulanis hear this.
tí gbogbo àwọn Fúlàní herdsmen and bandits tí wọ́n bá tí ì gbọ́,
Except all the herdsmen and bandits hear this.
a ní ká ayé yìí nílẹ̀.
This earth will not come to an end.
Therefore, ó yẹ ká ṣiṣẹ́ yẹn takuntakun
And then we need to do it very well
láti lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere.
so that we can receive good servants.
Àṣẹ yìí jẹ́ ohun àìgbọ́dọ̀ má ṣe
This mandate is compulsory.
kí Ọlọ́run fi ara rẹ̀ hàn fún ògo tó tayọ.
That the Lord will prove himself for a glorious future.
Ẹ jọ̀wọ́, ẹ má ṣe lọ láìṣe wípé, I'm begging, I'm beseeching people.
Àmọ́ ń rọ̀ wá báyìí.
Ẹ má ṣe lọ sí ojú ìjà láìṣe wípé
I don't go to the battle, to the war front, except that you have been filled with the power of God from above.
ẹ ti gba ìkúnni agbára Ọlọ́run látòkè wá. Èyí ni kọ́kọ́rọ́ kan ṣoṣo tí ó lè fi àṣeyọrí fún fúnni ní ibodè
This is the only key that can give us success, even at the entrance or the territory of the enemy.
tàbí ibùba ọ̀tá. Èyí ni kọ́kọ́rọ́ kan ṣoṣo.
And this is the only key.
Èyí ni kọ́kọ́rọ́ kan ṣoṣo
This is the major key
tí ó lè fún wa ní àṣeyọrí
that can give us victory
ní ibodè tàbí ní ibùba àwọn ọ̀tá.
at the gates or at the territories of the enemy.
Mo fẹ́ ká dijú.
I want us to close our eyes.
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpèníjà yìí.
I want us to be appreciating God for this charge.
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ yìí ti jáde sí mi.
I want us to appreciate God that this word has come forth to me.
Mi ò ní àwáwí kankan mọ́.
I don't have any excuse.
Kí ló dé tí mi ò fayé mi fún Jésù?
That's why I haven't have given my life to Jesus.
Kí ló dé tí iṣẹ́ ìrere ń lọ nínú ìjọ Òdòru?
Why is the work of ministry going like this in Odoru?
Tí mo kọ ìwà kò kàn mí sí.
That I just put nonchalant attitude to it.
Mo ní oore ọ̀fẹ́ láti lówó lọ́wọ́ láti fi ran iṣẹ́ ìrere lọ́wọ́.
I have the privilege to support the work of mission.
Ṣùgbọ́n mi ò bìkítà.
But yet
Mo lóore ọ̀fẹ́ láti gbé ọkọ̀ mi kalẹ̀ fún iṣẹ́ ìrere yẹn.
I was less concerned. I have the privilege to release my vehicle for this mission work.
Ṣùgbọ́n mi ò bìkítà.
But yet I was less unconcerned, less concerned.
A ò ní àríwísí mọ́.
We don't have an excuse.
Mo fẹ́ ká gbàdúrà sí Ọlọ́run pé Olúwa, mo ti gbọ́ ìpèníjà rẹ ní àwùrọ̀ yìí.
I want us to pray to God that Lord, I have listened to your charge this morning.
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ ìrere ìgbà ìkẹyìn yìí bí ẹ̀yin Ọlọ́run ṣe ń retí lọ́wọ́ mi.
Lord, help me to do this end time mission work the way you, God, you are expecting from me.
Láti ṣiṣẹ́ ìrere.